Ẹni ìfẹ́ ni bó ṣe nàró mọ́ kó wá bí tí ó jòkó sí.
Wọ́n tó jòkó sí aláǹkó.
Kí ẹ máa bọ̀ ábí agbó ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kó wá yọ ara kí wọ́n ara wá hàn. Àwọn òun kí wọ́n máa bá wí. Wọ́n ní kò sáwọn àgbàlagbà bá bẹ́ẹ̀ jọ. Náà.
يا من تريدون الجزاء جنانا.
Kábíyèsí, ibi tí wọ́n ti sèré gbè wọ́n tó tí wọ́n pè mí lọ bẹ́ẹ̀ wọ́n rí gírẹ́tì ayé wọn.
صلوا على من بالرشاد أتانا.
Ẹ ti bọ̀ mí kọ́ Yorùbá ní Muhammad.
صلوا على بالرشاد أتانا.
Níwájú ẹ Yorùbá níbi dáadáa. Ó ká mi lára pé bí mo ti pariwo tó ẹ Yorùbá níbi tó bẹ́ẹ̀.
يا من تريدون الجزاء جنانا.
Alukọ̀lọ́dọ̀.
صلوا على من
Láyé lónìí, o ti wà ọ̀nà tó fi ọ̀rọ̀ Ìsìlámù bí. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo tí yẹn bá represent ẹ̀ àbí kó mójútó.
Ètò dáadáa.
يا من تريدون الجزاء جنانا.
Ṣé bàbá àdínní sẹ́yìn ní ẹ bá wá? Ẹ sọ fún ọwọ́ gbọ́ tí.
صلوا على من بالرشاد أتانا.
Ẹni wọlé làárá sí ni ẹni kò ọrùn.
صلوا على من بالرشاد أتانا.
Ó ká mi lára pé wọn Yorùbá ìnáwó débi àná.
صلوا عليه وأكثروا من ذكره.
Mo dá sọ bàbá àdínní lọ́rùn.
فليذكروا الأحباب والإخوان. فليذكروا الأحباب والإخوان.
Sọlá àlẹ́kà
صلى عليك الله يا أدناني.
Ya Mustafa.
يا مصطفى يا صفوة الرحمن. صلى
عليك الله.
Ẹ lọ gbága.
يا أدناني.
Ẹ bẹ̀rẹ̀ ní àgámà
يا مصطفى
يا صفوة الرحمن.
الحمد لله الذي أعطاني هذا الغلام طيب الأردان.
صلى عليك الله
يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Akí Ọlọ́run.
الله.
Ó ti dìjà, èmi kí Ọlọ́run ní tèmi. Gbogbo tá a bá ti lo a ọtí dá sọ̀rọ̀ ẹni tí ó kàn ọ́ nù. Tí bá ní adúpẹ́, bóyá òun ò dúpẹ́ tiẹ̀. Bóyá bínú tí lónìí ni. Bóyá kí ni kẹ̀mẹ́?
Yóò bínú jílẹ̀ ní ni.
Bóyá bínú jí ni. Táwa ní adúpẹ́ yóò wá dọ̀ táwa bí a ọ̀sẹ̀ lè kó àpò òun tó wò jí dáadáa nítò.
Allahu akbar.
Alókolódò. Kò sì sí ẹni tó jí tí ò rí tiẹ̀ wí aláwọ̀ mọ́ra jura wa lọ ni. Àwọn kan jẹ́ nǹkan ká ní wọ́n rò tó ń sí èrè ọmọ tí wọ́n sọ lé mọ́lẹ̀.
Allahu akbar.
Kálukú àbí tiẹ̀ la.
Àbí tiẹ̀ lára.
Báyọ̀ ó jí lọ́jọ́ kan kò ní rí tiẹ̀ wí àbí tí ò bá dáyé lókù.
الله.
Ìdán dàbá.
لا تيأسن لا تقنطن إذا الزمان نباك.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọdé. Bàbá yìí máa gbọ́ pẹ̀lẹ́ kù. Kí ló dé tí àfa yìí sọmọ ìmọ̀mù ni àbí?
لا تقنطن
Sọmọ yìí ni ó fúri láti fọṣọ tó bá fẹ́.
إذا الزمان نباك.
Ìwọ tó jí tó jí bọ̀ ti fẹ́. Àǹkó ni òun ti ń ṣe àníyàn papọ̀.
Ẹ papọ̀ ní àǹkó mi.
Ìwọ wá bọ̀ ọ̀rọ̀ oúnjẹ jẹ. Ṣùgbọ́n nìkan ló ń jẹ tí ò lẹ́nu tí ò fi jẹ.
Allahu akbar.
Bàbá ẹ mọ̀ gbọ́dọ̀ dìbẹ́ lómi lónìí pẹ́ẹ́pẹ́ kì àpò tó mọ̀ fọmọ náà ni. Ìtọ́jú wọn tọ̀tọ̀ ọgbọ́n abẹ́tọ̀ fún mi sí, ó ń gbé rìn ni. Ọ̀rọ̀ kọjá ẹsẹ̀ mọ́ra akẹ́tọ́ kírun òun àti tọ́ni.
لا تقنطن إذا الزمان نباك.
Wọ́n lọ tẹ́sí wá sí. Bí ọba jíjẹ́ ọba rẹ̀ bí ọfẹ́, má jà kẹ́bí kílẹ̀ tó sùkùtù ní dáa fún ọ.
Allahu akbar.
Ọba gbogbo ìgbà lọ́nà.
Ọba gbogbo àná.
Ìyẹn lè méjì dáadáa kó sun ayé dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kí ló bá ọtọ̀ nkara?
Ló bá ọ.
Kí ló sì ọ̀gá tí ó sì yẹn rí? Kí ló fẹ́ sọ tí ó jẹ́ tuntun tó ní pé lágbájá ti ṣe wé rí?
Allahu akbar.
Èmi ni wàhálà rẹ̀.
Ní wàhálà.
وإذا نبا
Ọba máa rojọ́ lọ́nká. Ṣé lọ bí náà dúpẹ́?
Ọlọ́ọ̀ dúpẹ́.
Tọ́ba tó náà dúpẹ́ yóò gbà yókù lọ́wọ́ rẹ̀ náà ni.
فالله قد يكفيك.
Ọjọ́ ìyanu kíkẹ́ tó gbọ́dọ̀ lọ́wọ́ rẹ̀.
وإذا نبا فالله قد يكفيك.
Èmi dúpẹ́ tèmi. Khairu zaman.
خير الزمان فلا يجيء بسرعة.
Kábíyèsí, gbogbo tí ò bá dá láyé ọkọ̀ọ̀kọ̀ rí wí náà. Orí ni o lè dá àárín ọ̀nà kókó rí wàhálà tiẹ̀.
Lórí wàhálà tiẹ̀.
Dédé wàhálà tó rí ọ̀rì kan tó kú.
Ọ̀rọ̀ kan tó kù.
Àbúrò akọ́tì ìyàkọ́ máa jayé lọ.
Ọmọ ìdáyé lọ.
Ju kọ́ bẹ̀rẹ̀ ayé kọ́ fòsì parí ẹ̀ lọ.
Allahu Akbar.
Èmi làròyé tó mú ẹ̀. Àṣọ ní adúgbò wa rojú kókókó.
Ojú gbogbogbò.
Yẹ́nì bí sọ tí ń ṣe kọ́ máa họ lọ.
Wọ́n máa họ lọ.
والبيت سوف
Ẹlòmíì bí ọmọ ní òrí mi lè jẹ́ dúpẹ́.
Ojú dúpẹ́.
Ẹ tó bí tiẹ̀ tiẹ̀ padà pásá rẹ títí nǹkan.
Láàrin títì tí ò lè jọ́sọ̀.
Kò padà lọ́mọ láyé àbókọ rẹ ti burúkọ kó tó lọ.
Ọmọ tó lọ.
والبيت سوف يصير يوما ديكا.
Ẹlòmíì máa gbé ẹni dúpẹ́ àwọn tá àti ìlọkọ tá a dàgbà tó báyìí. Ẹgbẹ́ rẹ tó ní tiẹ̀ ń kọ̀ǹkọ̀ ọmọ mẹ́fà ọkọ mẹ́fà.
Ọkọ̀ mẹ́fà.
Tí ń bá tètè ṣùgbọ́n náà ń dúró lásìkò tí ó yẹ wọ́n ni.
Allahu Akbar.
Ṣé gbogbo obìnrin ò lọ́kọ láyé ni? Bàbá ìròyìn àwọn èèyàn dá sọ́nà ni.
Ìdásọ́lá.
Ntọ́sí fa ni pé àti tìyà kálukú tí yóò rò pé mo gbọdọ̀ rí báyìí, mo gbọdọ̀ dà báyìí. Lọ́mú kó lẹ́mi lónìí tọ́lẹ̀ bá lọ́dà lọ́dà.
الله. والبيت سوف يصير يوما ديكا.
Jẹ̀mọ́ sẹ́bẹ̀yìn náà ni ó dákòókò tí o bá ti dogun. Tí wọ́n ti pàjẹ́ kí wọ́n dé èyí lè ti ń dé fún iná àárọ̀ ẹ̀wọ̀n. Wọ́n dẹ́ mi lógodò wọn tí ó dẹ́ ìjà ni wọn tó dájú ẹ̀ wọ́n dé.
والبيت سوف يصير يوما ديكا.
Ìgbà yẹn náà ń dín tán lẹ̀.
كن واثقا بالله.
Mo kí bàbá ọba alágbó wa níbí.
فيما قد مضى.
Bàbá ẹ̀fẹ̀ yìí jẹ́ náà. Ọba tájú díì.
Ọdún
Àáfà àáfà ńláńlá. Gbàtẹ́ bẹ́ẹ̀ lágbáwá. Ẹ̀yin mọ́mọ́ ẹ̀jẹ̀ lọ múra.
Ọlọ́mọ́ra.
Tẹ́tẹ́kẹ́ ń dé káfẹ́ lómi ìtọ́sẹ̀ rábà náà kájẹ bọ̀rọ̀ lọ tó ń dorí túbà kodò. Jẹ̀mọ́ wàá máa fọmọ gọ́jọ́ yìí yóò lọ kọ́ ọgbọ́n tó bá dé lé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ́gbọ́n ni màá tó kọ́ tó dìde mọ́mù. Àsìkò tó náà ti daṣọ yìí wọ́ lọ wá kún káṣí rẹ̀ tó tú.
Ọlọ́kùn lẹ̀kọ́ àgbà.
Wọ́n ní kò sí tí wọ́n bí mímọ́ ọ́ọ̀lù kọ̀ bí lọ́sí ṣubú láàrin ọ̀run.
Bẹ́ẹ̀ni. Lẹ̀kọ́ àgbà.
واترك أمورا
Bẹ́ẹ̀ bá di mọ́mù tán kò lọ́rẹ̀ mi jù tí àlọ́ mọ́.
Títí àlọ́ máa.
قد دعاك لغيرها.
Ìwọ́n sì tọ́ ọmọ ìsàlùkọ́ dẹ́díkéètì èèyàn báàkì tó tó bá bẹ̀ ìwọ kéètì ọ̀ sì fi sọ́lá ọ̀ máa ṣe ní.
Ọ̀ máa ṣe ní.
Ọ̀làkọ́ àti ìrẹ́ òtún ni.
Àti ìrètí.
Àwọn kì í sọ̀rọ̀ lóde ọ̀hájú lúlù tí ó sọ̀rọ̀ nù lẹ́nà síyàwó rẹ̀.
Àbí. Àbí.
واجعل حياتك
Olùbọ̀.
Àbá ọmọ tó ń ṣe ọjọ́ èyí tó ń ṣe pẹ̀kẹ̀tẹ̀ kalẹ̀ ọ̀múra síwájú mọ́ ọ̀pgírèdì ara rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀kẹ́ wà lórí ìjòkó kan náà lẹ́yìn kan dé bá fún ọkọ máa mọ́bì jẹ́ bí kì odidi omi tí wọ́n dé mọ́nu kákátó rábà náà ti rán jẹ tán. Kí ló ń jẹ lóde tó lọ́jẹ́ lè máa mọ̀ ọ́n tóbi obìnrin wọ́n wá jẹ láyé tiẹ̀ ni.
Ẹ̀ ló tó ń tọ̀ ló látọ̀.
واجعل حياتك كلها.
Jẹ̀mọ́ sójú ní tí àfa àti òkè ó dáadáa lónìí.
Ìdójì.
Nígbà tó ní di ọba wọnú kéwú.
Ọmọ kí ó.
Sójú òní tí wọ́n ní tó ń jẹ àbá àdárí àfa yẹ̀yẹ́ yẹ̀yẹ́ lẹ́tù.
Ojú òní tí ọ̀. Àbá yẹn ẹ̀ kò ní sọ̀rọ̀ lókè àfi bí owó.
Kò sọ̀rọ̀ ní àfi bí owó èló lè ká mẹ́wọ̀n.
Àfi bí owó ló lè kán mìíràn.
Kódà kì í tún ṣe àfa nìkan àwọn ọba kan tó wá kọ́ bẹ́ẹ̀ sí nílò ìjọba lọ́dọ̀ yín.
الله
Akbar.
Ẹni ìjọba tán ó rò pé òpin kò ló ń dé o. Òpin kò kọ́ kò tí ì dé àpàdà síbú.
Allahu Akbar.
Pẹ̀lú ìdí adédò ìkànnì sí àmọ́ mẹ́wàá lè sí ẹ́.
Wọ́n lè sọ wọn. Wọ́n lè sọ.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ẹ tó dépò ńlá tí ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa ẹni bò ní jàmá.
Bóò ni ọ̀pọ̀ ọdún nílọ̀.
Ẹ bíbí ní fọ̀. Èmi ẹ̀ sàlejò fọ̀ kí ló tẹ̀ pé bò ní. Alókòlódò. Bẹ́ẹ̀ yóò bá gun 10 stories building.
Bẹ́ẹ̀ni, èyí kàwé.
Ẹ wo ìgbà tí ó gbà kódà kó bá lo lift síbẹ̀ kọ́ kó tó ṣe kí ni ẹ̀yẹ júlẹ̀ látòkè tó lè sọ́jú méjì.
Bẹ́ẹ̀ni, kó tó dókè. Rárá.
Bẹ́ẹ̀ ni ẹni tó bá ga ẹ̀wọ̀n tó tẹ̀kẹ̀ kó tó ga kó tó rákò kó tó lọ skul kó tó yẹn nípò kó tó dádé kó tó wẹ́lá wà ní sẹ́gbẹ́ àìmọye ọdún ni ẹ̀yẹ tí ó tẹ́ ọjọ́ náà ní wà lẹ̀ yẹn yẹn
Tó bá ga, tó gbà kó tó ga, kó tó lọ léwé, kó tó lọ sùkúl, kó tó dádé. Àìmọye ọdún ni.
الله أكبر.
Allahu Akbar.
tí wọ́n ń tẹ̀lé ni.
Àwùjọ kọ́mọ́ lọ.
Ẹ̀rọ ọba tí ó tó mọ̀ pé àgbàlá sí ń bẹ èyí ṣe ìjọba tí pé mo ṣégbé nù níwájú náà láti ṣégbé.
Allah. Níwájú Ọlọ́run.
Jàmáà wọ́n bá bẹ̀rẹ̀ dáadáa wọ́n bá pàdé dáadáa.
الله
Ẹ̀fẹ́ sọ̀rọ̀ wọn gbàgbà fún ẹ̀fẹ́ náà ló fọlọ́.
Allahu Akbar.
Káyọ̀ wọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín.
Wọ́n akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín.
Tẹ bá rí ọba mi ò fẹ́ lé ní kọ́mọ tábà fún un.
Bẹ́ẹ̀ni, ìyá Ọgbọ́ládé.
Ó lu ọlá débi pé kò sí tó lè dá sí mọ́. Níjọ́ tí mọ́tò bá gbiná lọ nìkan wá yọ.
Gbogbo ẹni tí wàá bọ̀ sí.
Kálukú bá sáfọ́rí ààrẹ ọ̀nà ẹ̀rọ bá ń sílẹ̀kùn.
Ẹ̀ bá sílẹ̀ kù.
Ọgbà ní jóná ká dúró lórí tèmi.
واجعل حياتك
Àbí talẹ̀ ní tọkọ̀ gbiná tó wá ní dẹ́fà bá ń sí.
كلها بيد الذي
Kí ló tó bọ́lẹ̀ kí ló ti ṣe?
Ó lè ti délẹ̀.
Àwọn sì lọ́ba ní ọ̀nà tó burú jẹ́ bá ní tí ó dájà náà. Ẹ̀yọ́ mẹ́wàá fà mí jáde.
Àmúdáyé.
Nígbà tó kálukú bá họ dúró.
Ọ̀
لولاه لو تقوى لا تدبيرها.
Kábíyèsí arúgbó ẹgbẹ́ ìjọba ẹ̀kú láàrin wa.
àdúgbò.
Ẹ̀ bá dúpẹ́ ni. Ẹ̀dọ̀bà tán ẹ̀ wá kò láwùjọ àfà.
Bẹ́ẹ̀ni, ìkú.
Kí ń bẹ ní ẹnu wọn tààrà. À ń sọ̀rọ̀ pẹ̀lú yín. Mi fẹ́ ọba mi tí wàá mọ̀ pé gbogbo nǹkan lò. Ní wọ́n tọ́jú ọgbà bẹ́ẹ̀ wákàtí kan tó kù.
Ìkú.
Tọ́ba náà jọba àlè rí ọ. Ọmọ ọdún 15 ní òfin experiment.
Wọ́n lọ bá ti àrẹ́sì ẹni títọ́ ní pápá gbèsè ẹ̀gbẹ́ kátà sókè tó àgbọ̀dọ̀ jáníyàn.
Látàsókè. Ọ̀gá ogun aṣọ lọ́wọ́
Yóò wá múrú gíní lúlà yóò fi pàtàkì abẹ́ rẹ̀. Ẹ má mi o.
Ẹ má mi o.
Ẹni kí sáyẹn rẹ̀ tó kó lọ wíjèrè.
واجعل حياتك كلها بيد الذي
Bàbá fọlá ò bá ti mú yàn ló lè fura pamọ́ fáwọn èèyàn.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Bọ́lá bá mú tán àwọn tí ò ní kó bàtà rẹ̀ ní wọ́n máa nà fún rẹ̀.
Wọ́n máa lọ
الله لولا لا تقوى
Kó tó jí wọ́n ti tọ́ bọ̀bí tó dára rẹ̀.
ó tọ́ bọ̀.
Yóò wá jí wa ní kí ló tẹ ẹran tí wọ́n mi níwọ̀n tó ti kú tẹ́tí bàbá rẹ̀ sí.
Wọ́n ti fi ṣeré. Òsì mẹ́rin ní ìjọba apá wọn.
Bàbá mo kí i púpọ̀. Ẹ ṣeun tẹ ìjọba tẹ tún wà láàrin wa.
Bẹ́ẹ̀ tó ń bẹ láàrin wa.
لولا لا تقوى تدبيرها.
Mo kí bàbá grand imam ní òkè ńlá.
Tó ńlá.
Ẹ ti kó bàbá ẹ ti kó ẹ ti kó ẹ̀yin ló nílẹ̀.
Bàbá ní òjòkó. Ẹ̀yin ló nílẹ̀.
Ẹ̀yin ló nílẹ̀.
Ẹ̀yin ló nílẹ̀.
Bẹ́ẹ̀ bá wọ́n olùkọ́ kó ṣe jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àkàlẹ́ ìlú kan tó débẹ̀.
علومك لم تنفع إذا لم تكن أخي به آلما به آملا والله لست بعالمي.
Àwọn náà nímọ̀.
Lọ nímọ̀.
Ìmọ̀ràn òwúlò lóde wọ́n ń sá lọ.
Wọ́n ń sá lọ Yorùbá fàdé.
Wọ́n lọ dé wèrè àfà. Bàbá yìí wọ́n bẹ tí wọlé. Àyè wọ́n ń kí níjọ níjọ.
Níjọ níjọ.
Very handsome. Ẹ mọ̀ ní màmú yẹn nílùú yìí.
علومك لم تنفع إذا لم تكن أخي به.
Ẹ bá tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ wà bí àdébí Yusufu.
Yóò pọ̀.
Wọ́n tún wá jẹ́ ọ̀dọ́ ìmáàmù tí wọ́n fún yẹn ní sẹ́ni mọ́sálásí. Wọ́n rọ̀ máwọn mi lóye. Wọ́n sì arúgbó lù. Gbanígbò. Alúbámi bàbá.
Bẹ́ẹ̀ni.
Tábàgbọ́n ọmọ ìjà wọlé lọ́wọ́ lọ́wọ́. Ìmáàmù kọjá yìí ẹ̀ ní o.
Ìkọjá yìí.
علومك لم تنفع إذا لم تكن أخي به آملا والله لست بعالمي.
Ẹ nípa rẹ̀. Ẹ jọ ẹ jẹ́ kó wá sí bẹ́ẹ̀ o.
Náà.
Alukorodo. Ó ní ìmọ̀ rẹ̀ òwúlò tó bá ti lò ó.
لم تنفع.
Ìwọ ọmọ ìyá mi tó lò mà rẹ̀.
Bọ́ọ̀lù wọn rẹ̀ ó pọ̀ ó pọ̀.
Imam discipline pọ̀ fún. Ẹ ṣe máa mọ̀nà kànga. Tí o fẹ́ dé lu mi tí o ṣe ní wèrè mi tó jẹ lè má mú sí.
Ó sì ní wò.
Ọ̀dẹ́ lu mi kọ́ lọ wọ látọ̀lọ́ dẹ́ lu mi.
Kọ́lọ̀ ń bẹ́lú mi.
Ìmáàmù tó fẹ́ káàkiri ayé ni ọlọ́sìn bàbá débẹ̀.
وكم عالم قد صار
Àmín.
Ẹ
في الدين فتنة.
ṣe kọ́.
كم عالم قد صار
Àìmọye àáfà ńláńlá tó ti di fìtínà nínú ẹ̀sìn.
Àfàlálá. Ìdè tí wọ́n bẹ́.
Ẹ
وكم جاهل قد نال قربة راحم.
ẹ ọmọ yẹn láì mọ̀kan.
Aláìmọ̀kan.
Ẹ dọ́ nípa mú kíni ẹ tó àti mú kíni ẹ lọ́wọ́ kó má sùn mọ́dọ̀ mi gbúdọ̀ àgùntàn yọ̀ náà.
وكم عالم قد صار في الدين فتنة.
Ìgbà tí kàlífà ti pè mí fúlù bàbá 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 wọn wá fara pamọ́ pé alókolódò làwọn.
Ìdè ọ̀rọ̀. Allahu akbar.
Because alókolódò ẹ̀gbọ́n wọn elder brother wọn yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi wọ́n ti ń sìn ọ̀rẹ́ bọ̀ nísìn ó ti lé ní 30 years. Ẹ sọ pé náà tóbi ni.
Allahu akbar.
الله.
Nígbà tí wọ́n wà ní àríwá náà bí dá. Bọ̀rọ̀ wí.
وكم عالم قد صار في الدين فتنة.
Wọ́n wá sọ pé alókolódò náà fara pamọ́.
Àwọn afarapamọ́.
Èmi sáwọn ojú wọn tó ní ìyá wọn ẹsẹ̀ yáyà.
Bẹ́ẹ̀ni, ó sì yàwó.
Bí wọ́n ṣe fún ọ náà náà ṣe bí.
Ó sì bí.
Ìwọ́n tó jẹ nìkan nínú ayé bèrè bí tí ìyá rẹ̀ gbé ọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Ìyá rẹ̀ yàwó bí ọkọ̀.
Ìyàwó.
Bàbá rẹ̀ wá pé tó èmi ò lọ́ọ̀ ní sọ́yìn mi ṣùgbọ́n bí ìyá rẹ̀ yóò sọ bí ó gbé ọ̀yà.
Ìyá rẹ̀, ìyá rẹ̀ níbi.
وكم جاهل
Àwọn òní bàbá rẹ̀ kó súnmọ́ ìyá rẹ̀ ṣùgbọ́n wọ́n bomi èṣù wọn ti bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni, ó bì wọ́.
Bàtọ́ doyún tán ìyá rẹ̀ lọ bùnmí wọn tọ́ tòsí lé ọ lórí. Wọ́n ṣe bí ọmọ ọkọ wọ́n sì lẹ́bi ìyá rẹ̀ ló dáná orí ibú wọn.
Ọ̀lẹ́bí. Allahu akbar.
Àlùkò ló dẹ̀ kú oríire.
وكم جاهل
Bàbá yìí máa ẹ̀yin lẹ́nu òde ẹ̀yin ní chief host lórí ilẹ̀ yìí lónìí.
Bàbá ìmáàmù, ẹ̀yin lẹ́nu dé.
Àáfàá tí òfin ti ń ṣe kó lọ́ máa ṣe tó bá ṣe lọ́nà kìá mọ̀.
Àwọn òkè àmà.
قد نال قرب.
Dákẹ́ ẹ̀ mọ̀ jù tán lọ, ọmọ tó jù lè mọ̀ lù wá lọ kí lóun tó lòun fẹ́ joyè.
Àbí ọ̀sán bẹ́ẹ̀ ọmọ bẹ́ẹ̀.
Àwọn àṣì bẹ́ẹ̀ ni ó kàmílà fún àìfó kàmílà oríire ká ọ̀la àwọn ọ̀nà yóò kàn ọ́ sọ́ọ̀sì bẹ́ẹ̀ ni tó máa ń gbọ́dọ̀ fótò.
Ọ̀la.
Ọ̀hún aládó ni àfàdó àlọ́ níwọ̀n tó ọmọ jù tán lọ kọ́ ọmọ náà sàgbà wa àdébọ̀rọ̀ lọ́wọ́ o òjijì wọn náà ń pè tàbọ̀ ìṣẹ̀gbẹ́ wa lọ́ba ẹgbẹ́ rẹ lọ́rùn àwọn tá a kù láyé tá a tó yé ni lọ́mọdé orí ibú rẹ̀ bí tó bá ti jẹ.
وكم جاهل قد نال قربة راحم.
Wọn gbọ́ dáadáa. Mo rò pé ẹ̀fẹ̀ kí n wá sọ̀rọ̀ ni.
إذا العلم لم يمنع عن الشر عالما.
Ọ sábà kí n máa yin ìmọ̀ dàbí. Bàbá ìmọ̀ ọmọ ìgbà tí
إذا العلم لم يمنع عن الشر عالما
ọjà yìí púpọ̀. Ìmọ̀tá ní tí ò kó ọ lọ́wọ́ dúró níbi aburú orí òfò.
Bẹ́ẹ̀ni.
فذلك كبر وزنه كبهائم.
Ẹ tó bá ti rí bẹ́ẹ̀ Wọ ẹwà wọn dáadáa bí ẹranko ní òrì.
الله.
Ìmáàmù tó fẹ́ kó lè wọ̀lú wa. Àbẹ́ẹ̀rí ni àwọn ẹgbẹ́ wa Jamfat. Jama'iyyatul Fuliki Ad-Dawliya. Gbogbo wọn ní àfáà ni ẹ. Àwọn alóko lódò mọ̀ kí ó tààrà.
Àwọn tó tààrà.
Nǹkan sì bẹ́ẹ̀ mo ti náà gbogbo àwọn fìjìláńtì láti òru àná.
Látòrú àná.
Mo ti sọ pé àbábà sálẹ̀ wọn ní sèǹkan.
Allahu.
Kábíyèsí ló wá dé ibi náà jábìsì. Náà ti mọ̀ pé ọkùnrin takuntakun mo jòkó tì. Ayé kò mọ̀ gàdí. Àlejò ọdún àbórídé gbèlò.
كذلك كبر
Abájọ.
وزنه كبهائم.
Mùsùlùmí bóòlù ọjọ́ màmí.
صلاة سلاما للنبي محمد أبي القاسم المبعوث من رحمته.
Mo kí àwọn olódò. Mo kí yín o. Àwọn tí gbọ́dọ̀ má kí lọ. Imam Al-Aziz Alokolodo Mọ́gàjí Alokolodo.
كذا الآل والأصحاب والتابعين يا
Wọ́n tún jẹ́ ìmọ̀. Kábíyèsí òun gbà kẹ́ kábínẹ̀tì mọ́.
إلهي ربي الله.
Àwọn kankan bẹ lókè àgbẹ̀ ìtàgbọ̀dọ̀ ìjọba yóò dàgbàdà pọ̀. Àwọn tá a jòkó bẹ sọ́dọ̀ ẹ̀yàn ní à. Àwọn kìnnìkan kan bẹ tí o gbọ́dọ̀ gbọ́ òórùn kaba níbi ìjà jòkó yìí. Wọ́n sì bẹ́ẹ̀ mọ́. Èyí tí wọ́n mú lọ́wọ́ ọ̀pá ni. Ó rẹ̀ wíjẹ rí.
يا سيد السادة.
Ìjàmbá ẹ̀kún tí báwa rí kò bá wa dá. Yóò rò pọ̀ fẹ́ sẹ̀kẹ́ yóò yá kìló jẹsẹ̀ ni.
يا شمس الورى.
Àwọn sẹ́yìn bá nílò sí mi ni.
يا أطيب الأخلاق كنت رحيما. يا أطيب الأخلاق كنت رحيما.
Ìmáàmù wa Alokolodo. Ìmáàmù ńlá. Ẹ bá kí Sẹ́kù Fuhad. Ẹ bá kí wọn ẹ dákun. Ìtukọ̀ àwọn ọ̀rẹ́ wọn ńlá kájọ bára wọn bọ̀ láti jọ yìí.
يا
Tọ́lá ìtukọ̀ wọn wá jẹ ìmọ̀mù àti mẹ́gà àti báyìí.
سيد السادات.
Ìmáàmù Jalil Abdul Aziz Alokolodo. Àwọn eléyìí mísírà ni a jẹ́ fún Ansarudeen lẹ́kọ̀ọ́.
الله.
Alokolodo náà tún làwọn náà.
يا شمس الورى.
Mọ́mọ́ Suleiman ọ Alokolodo. Àwọn náà tó nù.
يا أطيب الأخلاق كنت رحيما.
Mọ́mọ́ Tajudeen Alokolodo. Ẹ̀yin náà lọ. Mọ́mọ́ Bashir Aziz Alokolodo. Ọ̀dà tọ́fẹ́ joyè kó lọ jèrè.
يا أطيب الأخلاق كنت رحيما.
Balógun àmọ́tàmọ̀ kẹfẹ́ joyè. Àtẹ̀yìn obìnrin wọn ọjọ́ lọ. Kí láì bẹ̀rẹ̀ wá sí lórí lọ sùn ọ̀fà lórí pẹ̀lú ògùn Ọlọ́run.
صلى الله على النبي المصطفى.
Bàbá bàbá wa àgbà nílùú wa Ifọ̀. Mo kí bàbá àgbà. Mo kí Olúwa nílùú Ifọ̀.
صلوا عليه وسلموا تسليما.
Bàbá wa ní òkè ńlá mo ti kí wọn. Bàbá wa kí wá. Sọ́mọ tí ń jẹ́ kí wá ní Yorùbá. Erin. Elephant. Erin náà pè ní kí wá. Mọ́mú Sàbúrù. Òkè kó lọ rí.
صلوا عليه وسلموا تسليما.
Àwọn kí ló dòdò. Ẹ mọ̀ gbọ́dọ̀ mi lágbé lọ́fà. Ẹ ẹ̀ mọ́ ni. Ọmọ mi yàrá mi ni. Ẹ dàrú.
صلوا عليه وسلموا تسليما.
Kí ló bá mi sọ yìí? Ọmọ nǹkan ní yàrá aláwáyé.
صلوا عليه وسلموا تسليما.
Bàbá aláwáyé mo kí yín. Ọmọ Ahmad olóyè ọmọ kéwù. Mo kí yín o. Bàbá abáni mo kí yín. Lọ́ọ̀dù mi kọ́ a kí ló kọ́ tiẹ̀? Èèyàn pé o kọ̀ọ̀kan lára rẹ̀ yẹn. Kàyéfì. Kàyé ẹ̀jọ̀kọ́. Mo ní kàyéfì náà lára wọn. Bàbá kọ́ ọ̀tẹ́ ṣé Abdullah Sunusi ọ̀tẹ́. Mo kọ́ ga àwọn fìjìláńtẹ́ o. Mo sì kí àti wá láti Àbújá. Mo kẹ́ tó mi bíndígà kíá náà. Mo ní sọ Yorùbá bíndígà. Mo lọ wí.
سلام على ذاك النبي فإنه
Mo wá kẹ́yìn tí a joyè lónìí tí a pè síbi oríire. Ẹlòmíì ò mọ iye oyè tó jẹ lónìí. Sẹ́gbẹ́sẹ́ pé láti ẹ̀ka tẹ́lẹ̀mí fi ká wọn bí ọ̀gá báyìí. Mo wá mi rí pé ẹ̀rí pẹ́pẹ́ náwó dùnú. Ẹ̀rọ wọn ni tí òkè kọ́ ọmọ ló sun ní ọlọ́pàá lónìí tí a mú lónìí Sunday. Ẹ̀wọ̀n yẹn tí ó búra gbogbo tó fọmọ lẹ̀. Owó tí wọ́n ní kíkú náwó lọ́la. Bẹ́ẹ̀ náà kẹ́ ẹ má jẹ́ ó sun bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ó sun bẹ́ẹ̀. Ẹlòmíì ti náà dà 1 million wọn ò tí ì kọ́ pa. Tí àkọ́wọ́ dùn náà máa ní àwọn èèyàn náà àwọn àgbọ̀dọ̀ kọ́ sí wọn. Àwọn ẹ̀fẹ́ wọn mùsíbà. Ẹni bíi kíni? Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ ṣàdúrà fún yàn. Ẹ̀fẹ́ kéyà sí. Àti máa ń tà lọ́wọ́ tí ń jèrè. Ó kàn ní dé ₦5 bàbá. Ọdún ní sọ ọmọ yẹn ṣe lọ́ọ́ jẹ́ gbèsè. Kò wá ní sùn lóru. Wọ́n ní iye tẹ́ bá gbà mọ́ fẹ́ san. Àwọn ẹ̀kọ́ ìnáwó Ọlọ́run gbà. Àfọwọ́ Ọlọ́run fọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Mo kí sẹ́yìn dá. Ìyàwó olókòlódò. Ẹ̀ta wọlé Islam wọ́n tó ní sẹ́yìn dá. Ó gba ẹ̀sẹ̀ tààrà. Ẹ̀ tó kó dáadáa sẹ́yìn dá lókòlódò nù.
سلام على ذاك
Kí ṣe wà tẹ̀ tẹ̀ tó gbà wọ́n tẹ̀ wá náwó.
النبي فإنه
Kábíyèsí tí wọ́n pè ní àfa ìgbàdá náà, àfa kábíyèsí.
Kábíyèsí.
إليه العلا.
Ṣéwù náà àtúndì ṣéwù yìí tó lè wà ní màkàwẹ́ àwọn ọmọ kéwù.
Ṣéwù náà. Ìwúrí ilẹ̀ púpọ̀.
Ẹ̀yin àfa ńlẹ̀ ẹ̀jọ̀kọ́ jẹ́ o.
Ìdìbò jẹ́.
Ẹ má kiri wútúbà tí o sẹ́yìn báwọn wọn ké bá wí o. Ìwà tó kẹ́lódé tó máa ṣàṣe. Kábíyèsí máa wọ pé ọkùnrin tó lọ́nà máa fi jẹun. Wọn lóye ní bàbá rẹ, bàbá rẹ múra lódò yè ìdílé. Bàbá àdínní mo kí yín.
إليه العلا والفضل والفخر ينسب.
Bàbá àdínní tó kọ́pẹ́rẹ́tì ó ní ẹ lọ bá ọ̀rọ̀ sì lọ sí.
Lọ sí.
Ẹ máa gba yìí.
أبي رضي.
Bó lọ wí.
بل عظيم مبجل. كريم جواد. صادق الوعد أطيب.
Jàmáà tí mo fẹ́ sọ lónìí, ẹ̀rọ kẹ̀tẹ̀lé mi, sí fọ́tò ubudiyya. Kí ni ìròyìn bọ́ọ̀tì ẹ̀ pé ọ́ fi péré ní ẹrú Ọlọ́run, pé lágbájá ẹrú Ọlọ́run ni mí.
Ẹ̀rọ Ọlọ́run nínú.
Kábíyèsí.
Kábíyèsí.
Ọba ńláńlá. Tabani àwọn ẹrú Ọlọ́run ní náà. O tí mo fẹ́ ka yóò bá ti sin náà rẹ̀ wọ́n da ẹrú èṣù ni ọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ó lọ sí jẹ́rú Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n yẹ táyé ń jẹ lónìí.
Oúnjẹ lẹ́nìí.
Níjọ́ tí ìyàwó mi ó joyè ní sàláàtì.
Ní sàláàtì.
Àbújá tí màá mi ó joyè.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mo jòkó yàtọ̀ sí màmú ọ̀fà. Ọ̀nà 150 mo ti joyè. Ẹ wá kí mi lé o, mo fi hàn lára jẹ náà.
Ẹ máa wò ó.
وعباد الرحمن.
150 yàtọ̀ sí pé mo jẹ mọ́mọ́ ọ̀fà tí wọ́n fún mi lóye ká, fún mi lóye ká. Kódà mo tó gbé, mo gbà ní Canada, mo gbà ní Togo, mo gbà ní Amẹ́ríkà, mo gbà ní Abidjan, mo gbà ní Benin.
الذين يمشون على الأرض هونا.
Ní Mísírà.
Mo gbà ní Misra, ní Cairo.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Kíjà ní sí ọ lẹ́yìn fọ́tò ọ̀bọ àtàgbọ̀ ọdún tó rà tó fi kọ́lé ọ̀rí àwọn àdùn fi kọ́lé.
Ní sí ọ́. Kò sáwọ́ dùn.
Wọ́n bẹ̀bẹ̀ orí rẹ̀ pé àfẹ́ ìfi mi jẹ́ ọ̀jọ̀ èyí náà fi ní ọtí tọmọ pàtẹ́kù rẹ̀.
Ìdílé ti mọ́rùn. Owó ti dé o.
Ẹni wọ́n jẹ́ àdínní ọlọ́ọ̀jẹ́ àfikọ́ ọmọ kọ̀dí sí nílùú.
Ọkọ̀ tí sí lò.
Ọ̀nà òwò rẹ̀ wọ́n máa fi àkúbà gbọ́ oníbàdí ń gbọ́ tí wọ́n ti lọ́kọ̀ tí ò wúlò kò mọ̀ pé ìdílé ti dìdí ìyà.
Allah.
Báyìí báyìí ẹni oyè lájẹ.
Oyè láwọn jẹ.
Àmọ́ ètò ga jù ló yẹ ẹ̀sìn lẹ́gbẹ̀ẹ́ níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Ọgbà wọn tó dáa rí àbẹ̀ tó mutí jù ládùúgbò. Wọ́n sẹlẹ̀bírẹ̀tì ẹ ọ̀gá òmùtí.
Lọ́mù tí.
Wọ́n wá fi kíní star kọ́lé sẹ́rà àwọn tó ti já lọ fi kọ́lé.
Àbí ọ̀gá àrọ.
Ọ̀gá àwọn àrọ.
Ọ̀gá àwọn àrọ.
Oyè wa nù.
Sórí nù.
Kò sí ètò ẹ̀kọ́ bísí lára wọn yóò sì ní gbogbo ètò ọ̀gá.
Kò sí.
Àbí tẹ́yà bí ọ̀pọ̀ sí ọ̀rọ̀ lè kájú ládùúgbò. Gbogbo kan bí wèrè bí wèrè lọ́kọ́ kọ́lé. Ọwọ́ náà sọ̀rọ̀ kúrò àlákàlà. Gbogbo tó fi kọ́lé ní dẹ́rù bọ̀. Èwo lè ya Kùránì sí? Èwo lè dákọ̀ ànábì sí? Èwo lè dákọ̀ Ọlọ́run sí?
Sí sí.
Èwo lè ya tẹ̀sùbá sí?
Sí sí.
Sẹ́ńgbọ́. Kọ́lá mi tó fẹ́ràn náà dé ọmọ rẹ méje ló ṣe parí Kùránì ọ̀sẹ̀ wòlímọ̀.
Ọ̀sẹ̀ òní náà.
Ó kọ́ àbá àwọn ọmọ sẹ́ńtọ́ yàgò tàlẹ́ fi yàjẹ́ sẹ́yìn ó ra yìí mẹ́jọ náà.
Níbo?
Ẹ̀torí ìwé ẹ̀sìn wòlímọ̀ ọmọ rẹ ti kọ̀ ẹ́ lórí mẹ́jọ. Wọ́n ti dókọ̀ rẹ wọ́n kà máa tẹ pọ́ọ̀sì wọn náà nígbà tó ń bọ̀ lọ́dún tí ń bọ̀. Torí kí nígbà tó ṣe wòlímọ̀ Kùránì ẹ̀ nípa sàtífíkẹ́tì wáyẹ́kì.
Allahu Akbar. Ọdọọdún náà máa ń yẹ.
Ọ̀dọ̀dún náà máa ń yẹ. Bàbá ti di ọ̀làṣùbà ọ̀ yẹ wòlímọ̀ nù.
Òní náà máa ń
Ọlọ́sìn ló máa yẹ kàlẹ́ndẹ̀ wòlímọ̀ tó fi kọ́ ni tọ́ máa rẹ̀ dánú wọn.
Àwọn àbẹ̀wò náà tó dùn.
Ṣé wọ́n tẹ̀lé mi? Ọmọ náà mọ̀jọ́ mọ́ dójú tì mí lọ́jọ́ alẹ́ wọ́n tó dójú tọmọ láàárọ̀. Kí ló máa dálẹ̀ nípa ọ̀pọ̀ ọkùn lọ́wọ́?
Lọ́wọ́ ọdún sísìn.
Òbí rẹ̀ gbè.
Ìgbègbè.
وعباد الرحمن.
Bàbá ìmọ̀ sọ́mọ̀ communicate.
الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Báwo ṣe àjòkó ọtí dí mi lójú? Sọ ti rí sọ ní gbogbo kámẹ́rà táwọn yìí. Tẹ́ bá ti rí dọ́kítọ̀ yìí, tẹ́ rí kejì rẹ̀, gbogbo ayé ní wò mí lọ́wọ́.
Lẹ́ẹ̀kan náà.
Gbogbo àgbáyé ní wò mí lọ́wọ́ bá. Náà ọ̀nà kò tí wọ́n jòkó àwọn àlẹ́ tì ní.
وعباد الرحمن.
Ń lọ.